Àwọn kan kò ṣáà fẹ́ kí wọ́n gbé kinní yìí fún Tinubu, wọ́n ń dètè ìjọba fìdíhẹẹ́ kiri. Àwọn olóyìnbó máa ń sọ̀rọ̀ kan, wọ́n á ní "In every falsehood there is an element of truth." Ìyẹn ni pé nínú àwọn ọ̀rọ̀ míì téèyàn ń fojú irọ́ wò, òótọ́ díẹ̀díẹ̀ á máa wà nínú rẹ̀ o. Nígbà tí ìròyìn bẹ̀rẹ̀ sí jáde pé àwọn olóṣèlú kan ń pète ìjọba fìdíhẹẹ́, pé wọn kò fẹ́ kí ìbúra wáyé fún Tinubu lọ́jọ́ 29 oṣù karùn-ún ọdún yìí, débi tí yóò tiẹ̀ di ààrẹ, àwọn èèyàn kan kò gbà á gbọ́. Wọ́n ń sọ pé kò jẹ́jẹ́ bẹ́ẹ̀, kò ní í ṣẹlẹ̀ láyé, irọ́ ni. Kódà nígbà táwọn àjọ ọ̀tẹlẹ̀múyẹ́ DSS tí wọ́n láwọn kófìrí ẹ̀, àwọn sì ti mọ àwọn tó wà nídìí ẹ̀, pé òótọ́ ni pé àwọn kan fẹ́ẹ́ dojú ìjọba rú, kíjọba fìdíhẹẹ́ bẹ̀rẹ̀, kí Tinubu má lè di ààrẹ. Àwọn èèyàn kan kò tún gbà á gbọ́ náà, wọ́n sì ń sọ pé ète tí kò ní lè ṣẹlẹ̀ ni. Ṣùgbọ́n ìròyìn náà kò ṣeé pè nírọ́. Àwọn kan kò sinmi lórí ọ̀rọ̀ yìí gẹ́gẹ́ bí ìwádìí ṣe fi hàn. Wọ́n fẹ́ẹ́ dojú ọ̀rọ̀ rú kó tiẹ̀ tó di May 29 rárá ni. Èrò tiwọn ni pé kí gbogbo ẹ̀ fọ́pọ̀, kí ìbúra fún Tinubu má ṣeé ṣe. Wọ́n láwọn kan fẹ́ẹ́ bẹ̀rẹ̀ ìfẹ̀hónúhàn aláìní gbèdéke tí wọn yóò ṣáà máa fojoojúmọ́ fa wàhálà tí àìrójú yóò fi bá gbogbo àwọn tí ì bá ṣètò ìbúra fẹ́ni tó kàn. DSS pàápàá jẹ́ kó yé aráàlú pé ìmọ̀tara ẹni nìkan ló ń dààmú àwọn tó wà nídìí ète ìjọba fìdíhẹẹ́ yìí. Àwọn kàkà kéku má jẹ sèse èèyàn tí wọn kò kọ̀ láti fi ṣàwàdànù ni. Ṣebí àwọn kan ni wọ́n sì tún ń sọ kiri pé bí wọ́n bá fi búra fún Tinubu tó di ààrẹ, àwọn yóò gboko bòmíì lọ ni o, àwọn kò ní dúró ní Nàìjíríà mọ́. Ọ̀tọ̀ làwọn tí wọ́n ní àwọn kò gbà pé òun ló wọlé ìbò ààrẹ náà, tí wọn kò sì kí i kú oríire títí dàsìkò yìí, tí wọ́n ní Peter Obi ní ààrẹ tàwọn. Àwọn míín ní Àtìkù ló kàn, Àtìkù ló wọlé ìbò ààrẹ. Gbogbo wọn ni wọ́n wà ní kóòtù báyìí tí wọ́n ní kí wọ́n má gbé fún Jagaban rárá, wọ́n láwọn ló kàn. Àwọn pásítọ̀ kan náà sì tún wà tó jẹ́ àwọn kò ní nǹkan míì tí wọ́n ń sọ, àwọn ni wọ́n mọ ibi tí wọ́n ti ń ríran tiwọn. Àwọn kan sọ pé kò ní sídìbò rárá ní 2023 ni. Ọ̀kan ti kọ́kọ́ sọ pé Tinubu kò ní wọlé. Tinubu wọlé tán, ó tún ní wọn kò ní búra fún un, kò ní jókòó sórí àga ààrẹ rárá. Tó bá fi lè rí bẹ́ẹ̀ tí Tinubu di ààrẹ, ó lóun yóò padà sídìí Ifá ni o, tóun yóò gbàgbé Bíbélì tóun gbé dání lásìkò tóun ríran ọ̀hún. Àwọn míín tún ní Peter Obi ni wọn yóò gbé fún, pé Tinubu kò bá wọlé jù bẹ́ẹ̀ lọ, Peter ni yóò ṣe. Kò burú. Ohun tá a gbọ́dọ̀ mọ̀ ni pé àwọn tó dùn mọ́ ò pọ̀, ọ̀tá ló pọ̀ ju ọ̀rẹ́ lọ lórí ọ̀rọ̀ yìí. Adẹ́tẹ̀ tí kò lè fún wàrà sì lọ̀pọ̀ àwọn tó lulẹ̀, wọ́n lè da wàrà nù tí kò ní í ṣẹ́kù nǹkan kan nínú igbá mọ́. Àwọn èèyàn tó ń dètè ìjọba fìdíhẹẹ́ wà lóòótọ́, olóṣèlú ń bẹ nínú wọn. Àwọn aráàlú míì tí wọ́n rán níṣẹ́ dé tòrutòru tí wọn ò sì lè kọ́ nítorí àtẹnujẹ, àwọn náà wà níbẹ̀ pẹ̀lú. Wọ́n fẹ́ẹ́ dojú ọ̀rọ̀ rú nítorí àránú ẹni tó já mọ́ lọ́wọ́. Wọn ò fẹ́ dúró de ìdájọ́ kóòtù tí wọ́n gbé Tinubu lọ. Wọ́n fẹ́ẹ́ ba ohun tó dùn jẹ́ lójijì ni. Tó bá wáá rí bẹ́ẹ̀, àjọ DSS tẹ́lẹ̀ ti mọ̀ wọ́n. Ẹ má wulẹ̀ tún fọ̀rọ̀ gùn. Ẹ ṣiṣẹ́ ọwọ́ yín fáwọn tẹ́ ẹ mọ̀ tó ń pète ìdàlúrú pẹ̀lú àwọn tí wọ́n fẹ́ẹ́ dojú democracy bolẹ̀. Àwọn tí wọn ò fẹ́ kí Nàìjíríà rójú lẹ rí yẹn o, àwọn oníṣẹ́ ibi. Kò sí èèyàn tó nífẹ̀ẹ́ àlàáfíà tí yóò ronú ìjọba fìdíhẹẹ́. Interim government kì í wáyé níbi tí nǹkan ti rí bó ṣe yẹ kó rí. Àwọn ibi tí wọ́n bá ti ń dáná ọ̀tẹ̀ tí wọn ò nífẹ̀ẹ́ ìjọba tiwantiwa lẹ́ ò ti rí i. Orin ló ń ṣíwájú ọ̀tẹ̀ o. Àwọn àgbàlagbà tí wọ́n jókòó sídìí àbòsí wọ́n ti fara wọn hàn. Kálukú wa la ti mọ ibi tí wọ́n dúró sí pẹ̀lú ọ̀rọ̀ ẹnu wọn. Kó tó wáá di pé wọn yóò di láọ̀rẹ́ àfọ̀tẹ̀joyè mọ́ wa lọ́wọ́. Kí wọ́n tó gbé ìgbésẹ̀ tí yóò da democracy àti ìyànsípò Tinubu nù gẹ́gẹ́ bí ààrẹ. DSS, ìjọba àpapọ̀ àti gbogbo ẹni tọ́rọ̀ yìí kàn lókè tẹ́ ẹ sì mọ bó ṣe ń lọ. Ẹ má dúró o, ẹ má rọsẹ̀. Ẹ tètè dáná àwọn èèyàn tó ń pète ìjọba fìdíhẹẹ́ yìí mọ́ oúnjẹ o. Àgbàrá òjò wọn ò lóun ò nílé wó, onílé ni ò ní gbà fún un. Fìdíhẹẹ́ kọ́ ló kàn, a ò ní rí àpadà sí aburú nílẹ̀ yìí. Ìrètí wa pọ̀ pẹ̀lú Tinubu yìí, ó pọ̀ gidi. Kó wọlé kó wáá sọ̀gbàdẹ̀rọ̀ là ń retí rẹ̀ fún. Ó mú ṣéǹjì àlùsí táwọn Buhari gbé wá kúrò là ń dúró dè. Kára tù wá, ká jèrè lẹ́yìn ìnira ọdún 8 tá a ti jẹ ni. Bẹ́nìkan bá wáá fẹ́ẹ́ dojú ẹ̀ bolẹ̀ tí kò fẹ́ rere fún Nàìjíríà yìí, tó ń pète ìjọba fìdíhẹẹ́, ọlọ́pàá máa kó everybody nìyẹn o, bí àṣà àwọn aláṣà. Ẹ tètè fi síbi tí yóò ti gba ìsinmi agbájá tó ń ṣe. Kò jù bẹ́ẹ̀ lọ.